Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹni ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Àwòrán làwa wà ń bí ní ìlú Nàìjíríà lásìkò táwa ń ṣe fídíò yìí lọ́wọ́. Gbàkigbà tẹ́yìn bá ń wò ó, mo kí yín kú déédé àsìkò náà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tá a gbé dé láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV BGI. Mi ò lọ́rọ̀ sọ púpọ̀ lónìí, mi ò fẹ́ waste time wa. I just want to go straight to the point. Mo rí fídíò kan, mo tún wá rí kejì. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí wípé bàbá wa Aláàfin, bàbá wa Ọ̀ọ̀ni, ẹ̀yin méjèèjì, aláǹgbá tó ògiri yín tó lanu, aláǹgbá wọbẹ̀ seriously, seriously. Àwa ti dákẹ́ lórí ìmá sọ̀rọ̀ lórí Aláàfin àti Ọ̀ọ̀ni, lórí ìjà wọn. Èmi kìíní, mo ti dákẹ́ lé lórí, àmọ́ a lè rí ká má sọ ohun tó ń lọ lù lọ́wọ́lọ́wọ́ yìí. Mo fẹ́ bẹ̀ ẹ̀yin kan, ẹ̀yin tó jẹ́ pé ẹ ò fẹ́ kógun omi, mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kógun omi, ká lè concentrate sórí tó ń ṣe àwa Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká gbẹ́nu kúrò lórí Aláàfin àti Ọ̀ọ̀ni, ẹ jẹ́ mẹ́nu kúrò ńbẹ̀. A ti pé bàbá Aláàfin, a ti bẹ̀ wọ́n, a ti rọ̀ wọ́n, a ti bá wọn sọ̀rọ̀. Tí wọ́n bá gbọ́ tó, so be it. Tí wọ́n bá dẹ̀ kọ̀ tán láwọn ò gbọ́, so be it. Táwọn ọmọ Ọ̀yọ́ bá náà fi láàfin káwọn proof supremacy, so be it. Tán bá dẹ̀ change tí wọ́n gbọ́, ó fi dáa ni. Ẹ já mẹ́nu kúrò lọ́rọ̀ Aláàfin àbí kò ṣàláàfin mọ́. Ẹ já máa béèrè àníyàn bọ̀, ká máa dùbáwo la ṣe lè gbàjọ gbára wa kúrò lọ́wọ́ Fúlàní. Ẹ fi àwọn méjèèjì yẹn sílẹ̀, ẹ má jẹ́ ká dá sọ̀rọ̀ wọn mọ́. Fídíò kan lọ lórí íńtánẹ́ẹ̀tì láti àná, Aláàfin kí Ọọ̀ni, Ọọ̀ni ò ká Aláàfin. Mo kàn mọ́mọ́ fẹ́ sọ̀rọ̀ bá mọ́ lójú kọjá tèmi ni, bọ̀ mo fẹ́ yànnàná ẹ̀ kẹ́yìn èèyàn kẹ́ ẹ lè mọ rumors wo lẹ máa tà síta fáwọn èèyàn. Bàbá wa Aláàfin, ṣẹ́rí ogun tó sì ń dá lẹ́ràn ìrànyìnrànyìn yìí, ẹ̀yin lẹ́sìn fà á. Promise tẹ́ ṣe ń jọ́ kìíní àná tí Awíkókó bí yín léèrè béèrè, ṣe máa lọ yọjú sáláàfin, tẹ́ni àbẹ̀ sí Ọ̀ọ̀ni, tẹ́ni tí Ọ̀ọ̀ni bá ti kọ́ sọ stand, ẹ máa lọ kí wọn. Tó bá jẹ́ yìí náà ti lọ, kẹ́ ẹ ti lọ sí Ifẹ̀, kẹ́ ẹ ti lọ kí ẹ sáà ń kí gbogbo àwọn ọba tí ò tó Ọ̀ọ̀ni, ẹ ń kí gbogbo wọn kiri náà. Abẹ́òkúta tèmi wáyìí, ẹ ti wá kí Aláké wa níbẹ̀. Kí ló wá tún dì yín lọ́wọ́? Ẹni tálàfin bá dé, ẹ máa lọ. Ẹ tí Ọ̀ọ̀ni bá dé, ẹ máa lọ sífẹ̀ lọ kí wọn. Inú wa dẹ̀ dùn gbàtà ẹ promise. Why don't you fulfil your promise? Ẹ fulfill ẹ kí gbogbo àwọn tí wọ́n sì ń dúró lórí pé kó bàjẹ́ kán lè shut up. Tẹ́yìn bá ti lọ nísìn lọ sífẹ̀ yẹn, tẹ́ ẹ ti lọ kí Ọ̀ọ̀ni, táyé ti rí pé wọ́n ti lọ kíra wọn o, kò sí jà mọ́ o. Ẹ rí i pé gbogbo tó lọ lórí íńtánẹ́ẹ̀tì kíá ló máa kú. Ikú natural ló máa kú, ikú àpèpa, ikú àṣàṣì ló máa kú, torí pé kò ní sẹ́ni máa tún ti ahun, kò sẹ́ni máa tún gbéborùn, kò sẹ́ni tún máa rọ́rọ̀ ọrú ẹ̀ sọ mọ́. Bọ̀tẹ̀ yín náà pàápàá bí ẹni pàkúrọ̀, ẹ promise, ẹ fulfill promise yín ló sì fà táwọn èèyàn fi ń sọ̀rọ̀. Now let me go straight to the business of the day.
Wọ́n ṣe summit kan, economic summit kan ní Àbújá, of which wọ́n invite Ọọ̀ni sí VVVIP, very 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 important personnel meet seat. Wọ́n dẹ̀ invite Aláàfin náà sí the same occasion. Okay, kí wọ́n tó lọ sójú ọ̀gbagadè, kí wọ́n tó lọ sínú hall tí wọ́n ti máa ṣe program, wọ́n ti kọ́kọ́ wà ní lounge, ibi tán ti jẹ tí wẹ̀jẹwẹ̀mú ti wá, tí wọ́n dẹ̀ ti kọ́kọ́ jókòó ṣe pre-meeting. Wọ́n ti kọ́kọ́ wà ńbẹ̀. Ní ibẹ̀, Ọọ̀ni ṣáájú Aláàfin wọlé síbẹ̀. Níbẹ̀, bí Ọọ̀ni ṣe rí páláàfin dé, Ọọ̀ni dìde, ó wá kí Aláàfin. Àwọn méjèèjì jọ kíra wọn dáadáa. Láti pre-seat yẹn, láti lounge yẹn, láti ibi tán ti kọ́kọ́ jókòó yẹn ni wọ́n ti move lọ sí ojú ọ̀gbagadè gan, ibi tán ti máa ṣe program. Ṣáwọn tán ti kíra wọn tẹ́lẹ̀, èwo tún ládé tún kíra wọn again? Ọọ̀ni, at the same time, àwọn tí wọ́n organize program, wọ́n fi Ọọ̀ni sí number one nínú àwọn monarch. Ọọ̀ni ni wọ́n kọ́ pè wọ hall. Ọọ̀ni ti jókòó already. Wọ́n reserve seat míì lẹ̀ fún ẹnìkan tó jẹ́ important personnel. Seat kẹta ni wọ́n gbélẹ̀ fún Ọ̀wọ́adé tí í ṣe Aláàfin. Àwọn méjèèjì ti jọ wà ní hall, wọ́n ti kíra wọn, wọ́n ti ju yẹra wọn sí ibi tí wọ́n ti ń kíra wọn lẹ̀ ń wò yìí. Now, wọ́n wá ń pè wọ́n, wọ́n mú wọn ní kọ̀ọ̀kan wọlé. Wọ́n ti mú Ọọ̀ni, wọ́n kọ́kọ́ mú Ọọ̀ni wọlé. Ọọ̀ni ti wà lórí ìjókòó láti ibi tán ti jọ kúrò. Ẹnìkan tún wà tán fi àga ẹ̀sẹ̀gbẹ́ Ọọ̀ni, mímọ́ ẹni tó jẹ́. Lẹ́yìn ẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pé Kábíyèsí Ọ̀wọ́adé wọlé. Eléyìí làwọn èèyàn rí tó bọ́wọ́ adé dẹ̀ ṣe wọlé, tó tún nídìí kó tún lọ kí Ọọ̀ni mọ́ ni? Kò nídìí mọ́. Ṣé wọ́n jọ ń bọ̀ láti ibìkan náà ni? Ọ̀wọ́adé dẹ̀ jókòó síbi seat kẹta, seat kejì sí Ọọ̀ni, seat kan péré ló làwọn láàrin. Ibi tó ti jókòó yìí làwọn èèyàn bá gbé. Aláàfin tó ti rí Ọọ̀ni o, ó ignore ẹ o. Ọọ̀ni náà ṣe bí pé òun ò rí o. Kíní kan kíní kan, gbogbo íńtánẹ́ẹ̀tì ti gbaná látànà. Ohun tó ń fa gbogbo nǹkan yìí, bàbá wa Aláàfin ni máa ṣe rí bá wí, ni máa ṣe rí sọ, torí pé ẹ̀yin lẹ ṣì lanú, ẹ̀yin lẹ ṣì ládìí lẹ́yìn, ògiri yín ló sì lanú lẹ̀ tó jẹ́ kálàgbà sì máa kó wọ̀. Bó bá jẹ́ pé ẹ̀yin náà publicly kẹ́ ẹ ti fi hàn gbogbo ayé pé ẹ bá Ọọ̀ni jà, ẹ rí pé gbogbo awuyewuye yìí, àní natural death ló máa kú. Ẹ ní gbọ́ nǹkan kan mọ́, anybody ò ní sọ anything mọ́, because n tó bá ti mú àwọn tó fẹ́ kó bàjẹ́, tó bá ti rí pé ẹ ti lọ sí ààfin Ọọ̀ni, tẹ́yìn méjèèjì jọ jókòó, tẹ́ẹ̀jọ́ ń dọ̀wẹ́kẹ̀, wọ́n á ti mọ̀ pé àfikún omi báyìí o, wọ́n á ti chọ́tọ̀. Bàbá tẹ̀ tó wá rẹ́ anybody tó bá tún wá dìde pé ẹ níṣẹ́ Aláàfin ṣe kinní kan, àwọn èèyàn ní kó shut up, wọ́n ti parí ìjà. Kò tí ẹsẹ̀ ní máa fi confidence ṣerú ẹ̀. Everybody àti mọ̀ pé wọ́n ti parí ìjà. So irú misconception tó ṣẹlẹ̀ lánàá kò ní sírú misconception yẹn mọ́. Bóyá àná ni, bóyá jẹta ni, bẹ̀tà àná làwọn àrí fídíò yẹn very late, bí ìrọ̀lẹ́ sálẹ̀. Àwọn méjèèjì ti kọ́kọ́ kíra wọn tẹ́lẹ̀ nínú pre-seat tí wọ́n wà kán tó ṣẹ̀ wá move sí main hall. Nígbà wo táwọn èèyàn ti jọ jókòó, tán ti jọ kíra wọn tẹ́lẹ̀, kí náà tún fẹ́ kíra wọn fún nínú main hall? But tí kíkí ti main hall yẹn làwọn èèyàn rí, torí p'Aláàfin dé, ó jókòó straight. Èmi ń tèmi o, mi ò sí nídìí ọ̀tẹ̀ o. Lóòótọ́, gbogbo tó Aláàfin ṣe, mi ò support ẹ̀ rárá. Àmọ́ ṣe eré lè tó ṣẹlẹ̀ yìí, àwọn méjèèjì ti kíra wọn, àwọn méjèèjì ti kíra wọn tẹ́lẹ̀ ní pre-seat kan tó move sí main hall. Ẹ jẹ́ ká jẹ́ ogun omi o.
Ẹ jẹ́ ká gbágbára lẹ̀ o. Ẹ jẹ́ ká jẹ́ enough is enough lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni. Àwọn méjèèjì ò kì í ṣọ̀tá ara wọn. Àwọn tọ́jọ́ ọmọ lẹ́yìn, ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Àwọn kọ́kọ́ wà tọmọ lẹ́yìn Aláàfin ṣe lánàá tèmi wo fídíò yẹn. Tó bá jẹ́ mi ní Ọọ̀ni, mo lè decide láti má ta sáláàfin, tàbí kí n sọ fún àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé, "Shut up, you can." Tí n bá jọba, mo lè sọ fún wọn pé kó shut up, let them do their worst, jẹ́ kí n rí, because àwọn nǹkan tí àwọn ọmọlẹ́yìn àwọn akígbe Aláàfin sọ lójú Ọọ̀ni níbẹ̀ yẹn kò dáa, kò dáa. Olórí aládé, olórí ọgbàyé, olórí kìíní kan gbà tẹ́ ti rí Ọọ̀ni, why don't you people keep quiet? Bàbá wa Aláàfin náà, gbogbo irú àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ báyìí táwọn ọmọlẹ́yìn yín sọ, tó bá sì jẹ́ yín nìkan, ẹ jẹ́ kán máa sọ. Tó bá ti rí Ọọ̀ni, wọ́n máa fi ń foment tó tọ́ ní bá jẹ́ tó wà temperamental, wàhálà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lánàá. But wípé Aláàfin ò kí Ọọ̀ni yẹn, wọ́n kíra wọn. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ ká jẹ́ kó gun omi ní tó ṣàwà Yorùbá pọ̀ jù bẹ́ẹ̀ lọ o. Tí ń bá wá parọ́ pé wọ́n kíra wọn, wọ́n kíra wọn. Ní tó ṣẹlẹ̀ pre-seat lákọ̀ọ́kọ́, máa ní kọ́ play ẹ̀ sìn, àti ní tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n dé main hall, máa ní kọ́ play ẹ̀. Bá mi play ẹ̀, ẹ̀ já wò.
Àjíǹde ara máa jẹ́ o. Làṣíjú ẹkùn wàá bùsù wàá bùsù bí àràbá sọ nígbó sígbó ti jù á mì. Bá àràbá sọ nígbó sígbó ti jù á mì. Ajé níborí ojú àràgàgà níbo wo dùmọ́lẹ̀ túndé ògùn yìí tẹ́ ẹ̀rí ọ̀jọ́ tayakẹ́yẹ nínú oko. Orí pípẹ́ lórí oko lásán lọ́rùn ájẹwà àkútà pàǹkété òrù gẹ́gẹ́ bí lọ́dọ̀ bí bá kó orí sẹ́kú ìdí sàrẹ̀ mọ́ ògùn dàsẹ́ ọwọ́ adé òní kúléwé kọ́ngẹ́rẹ́ ọ̀sà ìdárúgbò kọ́ngẹ́rẹ́ ògúndàpọ̀ ọlọ́kan ifá ńláńlá ní ṣubú lura wọn nígbà fún baba láíláí bàbá àgbàlagbà ọwọ́ adé tọ́wọ́ bá là kó kú mọ́ wọn ní baba láíláí òde o bàbá àgbàlagbà adélẹ́yẹ arìnlẹ́yẹ lẹ́yẹ lẹ́yẹ. Kése nírẹ́yìn ayé tìrìtìrì wọn fapò ayé. Kábíyèsí Aláàfin, kábíyèsí Aláàfin, kábíyèsí fún àbáyèyé aláṣẹ ògángan lòsà pánkó pí ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdábàlé, ọmọ àdábà òde, ikú tí pọmọ ránṣẹ́, kìnìún orí àbáta ó gbègbàdo ọ̀ràn sẹ́kùnrin ẹlẹ́kùnlé ẹlẹ́kùnlé ọ̀bọ̀rọ̀ jẹ́ kọ̀bọ̀rọ̀ débẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀bọ̀rọ̀ ká kó lè bá àríjẹ́ ń bẹ̀ ni. Kábíyèsí o, Ọ̀wọ́adé Ṣàngó Olúkòso, ọkọ̀ gàlìtú, ọkọ̀ àwà, ọkọ̀ gọ́bíolú, ọkọ̀ yaya, ọkọ̀ Ọ̀ṣun. Kése nírẹ́yìn ayé tìrìtìrì wọn fapò ayé gidigba gidigba là á fapò Ọlọ́run àtẹ́tọ́ tírín àtẹ́tọ́ gidigba kò sí ètí ọ̀tá àwọn ayé àjẹgìnìfà bí a bá yọ ọmọ lọ́dọ̀gbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ẹja fakọ ayé dẹ́ngbẹ́rẹ́ ilé ayé bá já oníṣòòsì ẹja fakọ ayé dẹ́ngbẹ́rẹ́.
Ṣe ti rí àkọ́kọ́ ibi tí wọ́n ti jọ pàdé, tí wọ́n ti jọ kíra wọn? Ẹlẹ́ẹ̀kejì onígbà tí wọ́n wọ hall. Kíní kan tí mo kàn lè dé sínú fídíò yìí ni pé kí Aláàfin kìlọ̀ fáwọn ọmọ àwọn akígbe wọn. Tẹ́ bá ti kì mí títí tá a bá ti dókè ṣọ̀kan panu mọ́. Irú tó wọ hall tó tún pariwo yìí, tí àwọn àtọ̀ ní tí wọ́n jọ dira mú, tó tún sì pariwo, àwọn tó dẹ̀ sọ lẹ́nu tó lè dá wàhálà alẹ́ ni. Olórí aládédé, olórí gbogbo ọmọ ayédè, olórí gbogbo ọba dé, kó dànà lójú ààrẹ lójú. It's not, to me, it's not polite. Ọ̀ọ́ni náà láwọn akígbe, sáwọn akígbe Ọ̀ọ́ni náà tán bá dà lẹ̀, ṣé hall yẹn ṣáárójú aráyè? Ìyẹn nìkan ni mi ò support. Tí ọba Ọ̀wọ́adé bá fẹ́, tán bá fẹ́ peace bí wọ́n ṣe ń preach ẹ̀, let him caution his entourage kọ́ńkọ́ wọn bọ́n ṣe ń hùwà, kọ́ dẹ̀ sọ fákígbe ó bá ti kì mí débi hall tá à ń lọ, panu ẹ̀ mọ́.
Ṣùgbọ́n pé wọ́n kíra wọn lánàá ẹ̀, wọ́n kíra wọn. Ohun tó ṣẹlẹ̀ òun la sọ yìí. Ibi tẹ́ni tó àìṣó ìtàn jókòó yìí, wọ́n ti wà nínú main hall níbí báyìí. Woman kan ló jókòó lórí àwọn láàrin yẹn. Wọ́n ti wà nínú main hall torí pé wọ́n ti ra wọn tẹ́lẹ̀ ní pre-seat tá a kọ́kọ́ show fún wa. Wọ́n ti kíra wọn bẹ́ẹ̀. They don't even need to regret themselves anymore. Wọ́n need láti tún kí tó máa tún máa dìmọ́ra wọn kíra wọn mọ́. Wọ́n ti kíra wọn bí tẹ́ ń wò yìí. Kì í ṣe pọ́nṣẹ̀ ríra wọn for the first time ìjọ yẹn. Mo tún sọ ohun tó sì ń fa wuyewuye yìí, òun náà ni Aláàfin tí wọ́n sì kọ̀ láti lọ sí Ifẹ̀ láti lọ kí Ọọ̀ni. Gbogbo ọba alẹ̀ Yorùbá ni Aláàfin ti fẹ́ kárí ọ̀dọ̀ wọn tán, àti tó wá coronation wọn àti tí ó wà, gbogbo wọn ni wọ́n lọ kí. Kí ni Ọọ̀ni wá ṣe fún yín? Kódà ẹ lọ Sókótó, ẹ lọ kí wọn. Kí ni Ọọ̀ni wá ṣe tó fi lè débi wípé ẹ lè lọ ọbẹ̀ lọ kí wọn? N tẹ́ promise wa ni pé you are going there as soon as he comes back from Kazakhstan. Wọ́n ti ti Kazakhstan dé sí, ó ti ń lọ bí oṣù kan. Ṣé ìṣe nǹkan lọ́wọ́ ní àbí kí ni ká pè? Lẹ́yìn tá Aláàfin dé láti Kazakhstan, lẹ wá sábẹ́kúta wa, lẹ wá sẹ́gbàá wá kí Aláké. Ẹ̀yin náà ẹ lọ kí ogun yẹn yé ní káwọn èèyàn panu mọ́lé lórí. Gbogbo issue yìí ti yẹ kó ti cancel. Ọlọ́run á ṣe dáadáa fún wa. In tó ń ṣẹlẹ̀ sáwa Yorùbá ju gbogbo eléyìí lọ. In tó ń ṣẹlẹ̀ síwájú, ojoojúmọ́ lẹ̀rù ń bà mí. Tẹ́ bá wo tó tún ṣẹlẹ̀ ní Kogi, tẹ́ bá gbọ́ shoot out ló ṣẹlẹ̀ láàrin wọn, láàrin àwọn Fúlàní yẹn pẹ̀lú àwọn Kogite, àwọn tí wọ́n jẹ́ vigilante wọn. Wọ́n dúró tó báyìí ní àfi bí ẹni show film. Ẹ máa rò pé action film lẹ́ ń wò ní. Ọlọ́run ló mọ ibi táwọn Fúlàní yẹn ti ṣe training ìbọn yíyìn. N tó dẹ̀ wà lọ́wọ́ wọn tí wọ́n ń pè ó kọjá bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ ohun burúkú tó jáde lẹ́nu ìbọn yẹn. Ẹ̀yin èèyàn bó ti mọ̀ pé ò gbọ́ ogun ráàkì tó ti padà dé. Pópópó pópà pópópó pàpàpà. A lè play voice, but a lè máa show video yẹn. Tá a bá play voice ẹ̀, YouTube á mú. Otherwise, n bá ní kí wọ́n play àti voice àti gbogbo ẹ̀ fún wa, káwa náà gbọ́n tó ń bọ̀. Fídíò tẹ̀ ń wo ìfídíò àbúrú pààlì. Odindi ìlú kan ní Fúlàní gbà pátápátá látara nǹkan ṣe nu fídíò yìí. Wọ́n yin ìbọn gidi ní o, ìbọn tààrà gan tí wọ́n fi gbàlú yẹn. Àwọn aráàlú padà sá lọ fún wọn ni. Bó jẹ́ ní táráàlú gbé dání, àbúrò àbúrò lẹ́yìn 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 ló jẹ́ sí táwọn gbé. Wọ́n lówó ṣe é, wọ́n rówó ràbọn yẹn. Then wọ́n dẹ̀ tún ní sponsor from outside. Àwọn western countries ní sponsor wọn. Àwa náà kúkú rí níjẹta kọ́ ni, níbi tí wọ́n ti ń fi helicopter tí wọ́n ti fi ń já weapons sílẹ̀ fún wọn. Kí lẹ́yìn wá ní ẹ kò tiẹ̀ tó wá tó jẹ́ local vigilante pẹ̀lú wọn. Nígbà tọ́rọ̀ kan àwọn yẹn tó kàn wọ́n kú ni wọ́n bẹ̀ làwọn náà bẹ̀rẹ̀ sí ní gbébọn tí wọ́n gan pẹ̀lú ẹ̀ náà. Ọwọ́ àwọn Fúlàní yẹn padà kà wọ́n, wọ́n padà gba village tó fẹ́ gbà yìí. Ẹ máa gbọ́ lọ gbẹ́gbẹ́rù fídíò yẹn ni tí wọ́n ti fẹ́ helicopter já nǹkan lẹ̀ fún wọn. Ṣé lè ṣe é gbọ́? That is to say, àwọn foreigners yẹn náà, wọ́n máa wá ní form of first aid, kí náà pé kí ni wọn, NGO. Wọ́n á wá in form of NGO, àwọn fẹ́ empower northerners. Irọ́ ni o. Wọ́n lọ kó weapon fáwọn Boko Haram, àwọn herdsmen ni. Wọ́n wá ní in form of pé àwọn wá ran Nàìjíríà lọ́wọ́, àwọn wá ṣe NGO, non-government organization. Wọ́n máa fún wọn lówó, wọ́n máa fún wọn free health services. Irọ́ ni o. Wọ́n fojú vet àwọn wo ló jẹ́ chairman láàrin wọn. Wọ́n bá ti rí wọn, wọ́n á ti jọ sọ̀rọ̀, wọ́n á dẹ̀ lọ kó nǹkan wá kó lé wọn lọ́wọ́, oúnjẹ, weapons tó máa lò, ìbọn, tìbọn tìbọn, torí káwọn lè máa rí gold wà nílẹ̀ wa. Àwọn Fúlàní yẹn náà wà kàpṣẹ́ rí helicopter tó lọ. Kí lẹ gbọ́ tíjọba Nàìjíríà ṣe sí látijọ́ yìí? Ó ṣá wà lórí íńtánẹ́ẹ̀tì. Àkọ́kọ́ ṣe kọ́ yìí o, láti bí 2021 lèmi ti ríru fídíò yìí. Ìtọ́ tí ẹ̀ tẹ́mi kọ́kọ́ rí, wọ́n ṣe camp bed sí fẹ́nì kọ̀ọ̀kan wọn, bẹ́ẹ̀ tó máa fi sùn ní ugbó, àfi bí ẹni, àfi bí boy scout tó lọ camp. Àwọn nǹkan tó wà wájú Yorùbá rèé tó ju gbogbo tó ń ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ Ọ̀yọ́ kankan tó jù yẹn lọ. Tá a bá dákẹ́, tá.
Ara wa bá wa dákẹ́ o. Tá a bá ń gbọ́ gbégbègbè, tá a bá wọn gbé, wọ́n á gbé sẹ́yìn kùlé wa. Fídíò táwọn ìṣàrò pé ṣeréṣeré ni. Ó dùn mí pé a lè lo voice ẹ̀. Kálá lè lo voice ẹ̀. Wò, ẹwọ ẹwọ tẹ́lẹ̀ ìdìmọ̀, ẹwọ ọ̀tá àbọ̀ tẹ́lẹ̀ ìdìmọ̀ tó ní kọ́ máa yìn. Look at ṣẹ́ni machine gun tó gbé sórí ọ̀kadà. Ọmọ èèyàn ló fi ń pa, kìí ṣọmọ ẹranko. Wọ́n dídì lọ ìlú yẹn ni, wọ́n dídì lọ abúlé yẹn ni, wọ́n dẹ̀ mẹ́sọ̀ páwọn gba abúlé yẹn lọ́wọ́ wọn. Àwọn land grabber náà sọra wọn dà Fúlàní. Ṣé eléyìí ni ká sọ, àbí tí màálù tí wọ́n ti jẹ́ kó gba gbogbo lẹ̀ lọ́wọ́ wa? Ẹ́ màálù tó jẹ́ broad day ni wọ́n dẹ̀ rìn láàrin títì sìn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń pín títì rìn pẹ̀lú mọ́tò, pẹ̀lú ọ̀kadà náà lẹ́ẹ̀ máa pín títì rìn pẹ̀lú ọ̀kadà ẹ̀ pẹ̀lú màálù. In fact, ẹ ti ẹ̀ pín títì rìn pẹ̀lú àwọn tó kù, pẹ̀lú màálù nìkan, nítorí tó bá ti lè wọ títì, àwọn nìkan náà ní títì. Ó di kí mọ́tò máa sá fún wọn. Màálù lẹ́rí tí wọ́n kó lọ yẹn. Bá ń pílè kí níyẹn kan gbọ́n táwọn èèyàn sọ lé lórí.
Government is escorting them. Sister Luka Kawo in Makurdi. Sister Luka Kawo in Makurdi.
Imagine. What a nonsense.
Sister Luka Kawo in Makurdi. Benue State government is escorting them Makurdi capital. Sister Luke.
Oh my God. Can you imagine this? So, friend,
Ẹ káàbọ̀ padà. Ṣe é rí lọ́sàn-án gan ilé rè, màálù rè ni lójú títì, àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, no freedom. Confidence báyìí náà fi máa kó màálù wọn kọjá. Àdúgbò bíi tèmi wáyìí, at times a máa dúró fún àwọn ọ̀gá wa Fúlàní adaran àti màálù wọn, á dúró fún wọn. Bí wọ́n bá wá lọ tán làwọn ọ̀ṣẹ̀ máa wá bọ̀. Àìmọye ìgbà, àìmọye ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lánàá. Wọ́n á tún máa halẹ̀ ní pàápàá mọ́ ẹ bó bá sọ̀rọ̀ jù, torí pé àwọn náà ní Nàìjíríà. Gbogbo orúṣòro yìí ló wà wọn lówájú Yorùbá tẹ́yìn ọba wọ̀ bí a concentrate. Mo yẹ sọ pé enough, ó ti tó bẹ́ẹ̀, ìtajà ti tó. Ẹ jẹ́ ká padà wálé, ká wá face reality. Kí n tó ń ṣẹlẹ̀ ní Benue tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá again, ó ti ṣẹlẹ̀ rí, kò jọ mí lójú, kò ṣe new. Ẹ lọ bá wọn Ìbàràpá léèrè, wọ́n á sọ fún yín tójú àwọn rí nígbà yẹn. Ló ṣe jẹ́ pé nínú gbogbo ọmọ Yorùbá láyé, Ìgbòho nìkan ni Fúlàní bẹ̀rù, tóró ló ní àyà gbàgbà láti fèsì wọn, láti takù wọn. Wọ́n dẹ̀ ti rí pé bó ṣe ń lọ yìí, ọkùnrin yàṣẹ́gun wa bàbá tètè wá kàn ṣe sí o, lọ́n ṣe ní kíjọba Fúlàní wá gbé. Ìjọba Fúlàní ṣe pàṣẹ pé lọ gbé wá, kaná rí gbé ni wọ́n á ti pa tipẹ́. Ló jẹ́ pé káà Yorùbá, we must wake up. This is the right time fún wa láti jí. Bóyá la mọ̀ pé kì í ṣe ṣeré-ṣeré ẹ́. Ojoojúmọ́ làwọn ẹni fi wá cash out wà láì kí níyẹn lásán bí mi nínú lọ́tọ̀. Inú bí mi lọ́tọ̀ tí bá ti ń rí fídíò bẹ́ẹ̀, tí bá ti rí àwọn fídíò sí ẹ̀, owó táwọn èèyàn wa tí wọ́n fi àgún ogún ojú tí wọ́n fi kójọ, Fúlàní wá ń lé, àfi bí wọ́n wà ní báǹkì, wọ́n wá ń lé lẹ̀ báyìí, wọ́n ń tò sínú nylon nínú ilé tí wọ́n tán kówó pamọ́ sí. Ìkan dẹ̀ tún sùn, ìyẹn tún sùn títí ẹ̀, ó tó ẹwọ́ wa bó ṣe tò mọ́ra. Owó ransom tó gbà lọ́wọ́ àwọn èèyàn nìyẹn o. Owó táwọn èèyàn fi omi ẹkún tí wọ́n fi kó jọ, òun gbàǹjọ́ kan. Ẹ wo bó ṣe wọ́n ṣe kówó yẹn tira wọn. Àbẹ̀lẹ̀ yìí tí wọ́n sọ nínú ilé wọn di báǹkì, tí wọ́n ń to owó sínú nylon kan tó kó sínú cash lẹ́wọ́. Owó ni wọ́n léjọ tẹ̀ wo owó. Yorùbá kan wà ti ṣe wá gan o, nǹkan wà ti ṣẹlẹ̀ Yorùbá wà ti wà ṣe o, wà ṣe o. I weep for this country. Wàláhi wàláhi, I weep for Nigeria.
Ojú dẹ̀ ń gbà mí tí pé mo jọmọ Nàìjíríà. Ojú dẹ̀ ń gbà mí tí pé a wà nílùú kan ṣo tó ń pè Nàìjíríà pẹ̀lú àwọn ẹni bí àwọn Fúlàní. Ẹ wọ́n ṣe lé owó jọ, wọ́n ṣe lé ẹ̀ owó wálẹ̀ wo owó currency láì ṣe central bank. Ẹni báwo lọ́pàá rò pé bread ni wọ́n kó jọ, kì í ṣe bread o, millions millions ni wọ́n tò. Bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, wọ́n tò ní millions millions. Inú wọn wá ń dùn kan ní wọn wá ń kámẹ́rà ẹ̀ pé kẹ́yìn èèyàn lè rí o. Look at it, wọ́n yọ nylon tí ni. Wọ́n bá wá máwọn eléyìí, wọ́n á láwọn ọdẹ. Wọ́n bá fi ikú gbóná, ikú gbóná pa àwọn eléyìí, wọ́n á ní wọ́n pa àwọn ọdẹ. Ṣẹ́jọ́ wọn wá ni torí pé àwọn corporate trailer ń gbà ní àwa kọjá. Àwọn corporate Yorùbá ní bájá bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ́. Ajá wọn lẹ́ni lẹ́yìn ni wọ́n ṣe ń pọ̀ bọ́ tẹ́ rí yẹn. Kódà wọ́n pàgì mẹ́rẹ̀ tí í ṣe bàbá ọ̀bọ, àwọn eléyìí tún pànàkì ẹ́, wọ́n tún pànàkì. Ẹ sọ fún mi, ta náà ti gbé rí? President kan nìkan ṣoṣo ló kù tí wọ́n jí gbé. Àìmọye mínísítà tó ti kó, àìmọye House of Reps member, àìmọye senator, àìmọye general, àìmọye anybody tó ti lọ kó mọ́lé ẹ̀ tó dẹ̀ gbowó ribiribiribiribi. Who is safe in this country? No, nobody is safe except Mr. President and his family. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ṣó yẹ ká ṣe bẹ́ẹ̀ ní ìlú tó ní ọba tó sì tún níjòyè? Ṣó yẹ kó wá rí bẹ́ẹ̀ fún wa? Ó ní mo ṣe ń pe ẹ̀yin ọba wa pé this is the right time fún wa láti padà kájọ papọ̀, kájọ ṣe kó lè dáa. Ẹ nídìí ìjà lásìkò yìí rárá. Ẹ má wùwà bá bá mú mo yó mi mọ̀ pé bí pọmọ ẹnìkan. Ẹ jà fún wa, bẹ́ẹ̀ bá jà fún wa, ẹ̀yin náà ayé ò ní gbàgbé yín. Àmọ́ situation tẹ́ ẹ̀ ríra yín bí ẹni pé kò sí tó kàn mí. Ẹ̀yin náà bá àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní rídíkù yín, àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ wíwárà ṣe ti kíra yín. Ẹ gbàgbé ìjà, ẹ gbàgbé ọ̀tẹ̀, ẹ so mọ́ra yín lójú public, ẹ jẹ́ káwọn èèyàn rí yín kó dénú. Ẹ rí pé anybody apanumọ́ kẹ́ẹ̀dẹ̀ bá wa dá sí ọ̀rọ̀ wa. Ọ̀dọ́ àwọn ọ̀dọ́ wa ti ń dìde o, inú mi dẹ̀ dùn. Eléyìí ni Yorùbá fi ń jẹ́wọ́ wípé àwa náà kì í ṣe ẹran rírọ̀. Ló ṣe máa ń ya ẹ̀mí lẹ́nu pé kí ló dé táwọn Fúlàní yìí ṣe àṣegbé nílẹ̀ Yorùbá? Gbogbo tó bá ṣe wọ́n á ṣe gbé ni. Ṣé bẹ́ẹ̀ ni Yorùbá ò ṣe ní àwọn nǹkan kan látijọ́ táwọn bàbá wa máa ń lò ń gbà yẹn nílùú Abẹ́òkúta wa yìí, nílùú Abẹ́òkúta wa yìí, níbì kan báyìí báyìí tí ò ní tẹnu tèmi bọ́ bẹ́ẹ̀ Abẹ́òkúta wa ló ti ṣẹlẹ̀. Fúlàní dẹ́ kó màálù báyìí dé kó lóko, àrà dẹ́ sọ pa gbogbo màálù yẹn bá mọ́ lọ́wọ́. Àrà sọ gbogbo, ó sọ pa gbogbo màálù yẹn mọ́ lọ́wọ́. Ó yẹ sọ fún mi, ṣé ẹni tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí lọ́dún yìí á tún kó màálù lọ́bẹ̀ lọ́dún tó ń bọ̀ náà? Bó bá fẹ́ tíráyẹ̀ wọn, ààrẹ ní jápa nígbẹ́rẹ́ pàkọ́ pé ṣó ya wèrè, ó tún ti ń lọ. Bó bá jẹ́ gbogbo Yorùbá ló lọ fortify oko wọn, á ní máa pariwo rárá. Ẹ ṣàgbọ́kọ̀ yín síbẹ̀, ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe sí kẹ́ kó mbẹ́. Ìtàn bá bí rẹ́nu Fúlàní kó débẹ̀, tára ọba ní sánpa àtòun àti màálù ẹ̀. Ìyẹn lè mọ̀ pé Yorùbá ṣe nǹkan. Ẹ ní láti fẹjọ́ wọn sùn. Ẹ gbà tán bá kú tí bókú tán bá tán bókú wọn lọ́wọ́ yín, that's not a murder case. Mo gbin oko kalẹ̀ ni mi ní k'anybody kẹ́ran wá jẹ́. Yes, àrà dẹ̀ sánpa wọn, òun kọ́ lára. Natural disaster ni wọ́n pe àrà. Èèyàn kọ́kọ́, individual àkọ́kọ́ ló ń ṣe àrà. Kò sí kóòtù tó fẹ́ gbẹ́jọ́ pé ẹ nínú oko mi àrà wá sánpa àwọn ẹran. Ń wọ́n náà ti fẹ́ dájọ́ òru ẹ̀ nà wọ́n á ló jẹ̀bi, tòró òun ló sọ àrà, òun lọ́lọ́hun.
Kóòtù abilé rè pé ṣé wọ́n lọ́lọ́run tó rọ àrà bẹ́ẹ̀. Àwa Yorùbá ò tí discover ara wa ni. Fúlàní ò ní right rárá láti máa halẹ̀ mọ́ wa. Ó dá mi lójú sẹ́, l'Abẹ́òkúta mi rò pé Fúlàní máa tún jẹ́ fi ẹran joko mọ́, àfi tí wọn bá gbọ́n tó ṣẹlẹ̀ yẹn ládùúgbò tó ti ṣẹlẹ̀. Wọ́n pè mí sí pé kí n wá lọ cover ẹ̀. Bàbá ẹ̀ tí wọ́n mọ̀ mi tán ti náà wà bẹ́ẹ̀, ok, no problem. Wọ́n cover ẹ̀, wọ́n gbé wálé o. Gbogbo àwọn màálù yẹn pátá, ìtókùn bẹ́ẹ̀ bóyá mẹ́ta. Fúlàní wa ó ń wòrà yìí, àfi bí ó lè mú mi ẹran yó, àfi bí ìgbà pẹ́kún ọ̀bà mẹ́ran, ó wá ń wò ló ranjú kò. Mo ló kárí ẹ wòran bóyá fàyè bó ṣe fàyè màálù ta fàlà. Ẹni ló kó kú ní báwọn sọ nǹkan kan, ìyẹn ti mọ tó máa ṣe, ó lẹ̀ ṣe. Àwa Yorùbá tó kù ńkọ́? Àwa Yorùbá tó kù ńkọ́? Ẹ jẹ́ kó ní kálukú jẹ́wọ́ ọmọ kan fún wọn. Kogi lẹ ti rí tí wọ́n ti ṣe shooter site pẹ̀lú wọn yẹn. Ó kéré tán, wọ́n pa méjì mẹ́ta nù wọ́n bẹ̀ níjọ́ yẹn. Àwa Yorùbá tó kù ńkọ́? Ṣáà máa gbọ́wọ́ kámú, a máa máa wò ní. Àwọn boys náà tún dìde, àwọn náà protest. Wọ́n ní enough is enough, a fẹ́ Fúlàní mọ́ nílùú wa. Tóun yẹn bá dé etí láti north, láti south, láti east, láti gbogbo ẹ̀, tó jẹ́ pé òun kan ṣo náà báyìí la gbé ń kélé nínú oko, tójó dídẹrẹ́ nìkan ló ké tiẹ̀ ní mẹ́ya. Tí Mr President bá gbọ́, he will be forced to take action. Ó máa wà forced láti take action. Bá mi play màálù yẹn àtàwọn tí wọ́n protest.
Ah. Thunder kill cow in our area.
Ní gbogbo gbangba àti táwọn Fúlàní wà, àfẹ́kọ́ tí ń bẹ̀ mọ́. Àtọ́kọ́ ohun tá a bá wá ẹ̀rí pé ọ̀pọ̀ rárá. Nítorí ẹ̀ la ṣe wá síbí yìí. À ń fún àyìn àgbààgbà lórí 24 hours láti wá ọ̀nà àbáyọ. After that, a ní sọ̀rọ̀ mọ́, action ló kún. Ohun tá a bá gbá ìlọ.
Àwọn ò gbọ́, àwọn ò gbà. Bàbá lè ní àwọn.
Àwọn ìlérò.
Mo ní kẹ́ ẹ dákẹ́ ariwo yín, ẹ lè fi pariwo.
Akọ bàbá.
Tẹ́ ẹ̀ tẹ́ ìjọba lórí ọ̀rọ̀.
No, aláàpá ẹ̀yin náà mọ̀. Audience.
Àwọn ẹ̀kọ́ kan ẹgbẹ́ bá ń sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀. Oní ẹni bí mi.
Ẹ wá pọ̀.
Ní orí la fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì okun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó Tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401 222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwọ̀sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 73 63 83 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Fún gbogbo àwa tí a bá nídìí dictionary yìí, àti sọ, ẹ pè nọ́mbà wa 08130672361. Ẹ pè wá, á bọ̀ bí ó ṣe máa dé ọ̀dọ̀ yín. Account tí a máa sanwó sí, wọ́n máa fi sí ojú ìwòran sí orí ẹ̀ ní kí ẹ sanwó sí, kí ẹ fi receipt ránṣẹ́ sí wa gẹ́gẹ́ bá a ti ṣe ń ṣe normal tẹ́lẹ̀. Ẹ ò bẹ́ẹ̀ bá a ti ṣe máa ń ṣe normal tẹ́lẹ̀. Ẹ bá ti fi receipt yẹn ránṣẹ́ sáwa, ẹ kàn pé wá ní pé ibi bàbá ní dictionary yìí lọ o, nọ́mbà ẹni tẹ́ máa fún rèé o. 3,000 òun lẹ máa fi lé fún owó mọ́tò. Mọ̀ tó bá ti jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ wá gbà lọ́wọ́ wa fúnra wa fúnra yín, ẹ̀ nídìí owó mọ́tò, 29,000 péré lẹ máa fún wa. Tó bá lè jẹ́ ẹ̀yin lẹ fẹ́ fún onímọ́tò lówó lọ́wọ́ ara yín, you just tell us pé má worry, owó dictionary mo ti send ẹ̀, máa fún ní mọ́tò lówó. Àwọn òfin ní mọ́tò á wà sọ pé kó ní mọ́tò pé nọ́mbà yìí, iye tẹ́ fẹ́ fún àwa ò mọ̀. Ọlọ́run lè ṣe kó dínkù, Ọlọ́run dẹ̀ lè ṣe kó lé, ṣùgbọ́n iye tí wọ́n máa ń gbà lọ́wọ́ títí wa is 3,000. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ ti rí protest yẹn pé sẹ́ àfi kí Fúlàní kí wọ́n kúrò nílùú wa. Itú táwọn Fúlàní yìí pa fún wa ó ju gbogbo nǹkan tí à ń ṣe yìí lọ. Aláàfin ò kí Ọọ̀ni, Ọọ̀ni ò kí Aláàfin. Gbogbo nǹkan yìí, to me, is distracting our attention. Ẹ bá wa bẹ̀ bàbá Ọọ̀ni, ẹ bá wa bẹ̀ wọ́n káwọn náà lọ kí Ọọ̀ni, kán lọ sífẹ̀, kán lọ kọ́ Ọọ̀ni, kí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ kó tán. Ìjọ tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sẹ́, wà láì wà láì, ẹ rí gbogbo ọ̀rọ̀ awuyewuye ó máa lọlẹ̀ ní pam, because n tó sọ fún gbogbo èèyàn ni pé ẹ shut up. Kọtà láfi sọ nìyẹn. Lílọ yẹn kí wọ́n dẹ̀ káwọn èèyàn rí i pé Ọọ̀ni o àtàláàfin rẹ o, wọ́n máa shut up everybody ni, wọ́n shut up everybody nìyẹn. So mo rọ bàbá wa, bàbá wa láàfin, ẹ promise, tẹ promise gbogbo ọmọ Yorùbá pé ẹ máa dìídì lọ kí Ọọ̀ni, ẹ lọ. Then àwa tá a bá wọn gbé rumour aburú yẹn kiri pé ẹ Aláàfin ò tún kí Ọọ̀ni o, wọ́n kíra wọn o, wọ́n kíra wọn. Nígbà tí wọ́n lọ ní wọ́n lọ jókòó, kò tún nídìí kan tún ibi tán ti kọ́ kíra wọn rèé níbí báyìí. Kejì tó ń gbé yẹn, ìkejì yẹn, nígbà tí wọ́n ti lọ jókòó ni. Lóòótọ́ ni Ọọ̀ni kọ́kọ́ wọlé, tálàfin tẹ̀lé, wọ́n ti kíra wọn tẹ́lẹ̀ o. Ẹ jẹ́ ká jẹ́ kó gun omi o, ẹ jẹ́ kó gun omi. Ẹ jẹ́ kí n fi wálẹ̀ ká gbọ́ ohun tẹ́ni yìí, ohun tí wọ́n fi sílẹ̀ fún àgbo àwa Yorùbá. Ẹ jẹ́ káwa náà gbọ́ kí oníkálukú ká lè sọ àgbéjẹmọ́wọ́ nílẹ̀ Yorùbá. Bàbá wa, ó yẹ gbóhùn sókè.
Inú mi dùn gan. Ọmọ Ìsàlẹ̀kó pàtàkì ni mí. Orúkọ mi wá ń jẹ́ Prince Kẹ́hìndé Òkúnnù. Èmi Náà ní Táyé ṣe Shimawa Kingdom. Èmi náà tún ní ọmọ olúbìnrin of Òwu Kingdom. Adúpẹ́ lọ́dọ̀ Olódùmarè. Èmi náà tún ní akọgunlé ńlá wa ní ìlú Òṣùgbó ní ìlú Èkó. Ní àṣẹ Olódùmarè, èmi náà ní ògbóni tèmi náà torúkọ ẹ̀ ń jẹ́ Ògbóni Òrìṣàgbèmí Mòráàánúgbà. Mo á sọ pé òrìṣà gbé gbogbo wa láṣẹ àwọn tó láyé, gbogbo wa náà la máa ráàánú gbà. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ yín pé ẹ fún mi láyè ara ìsọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti báyìí. Wọ́n ní bíbí rẹ̀ ò ṣeé fowó rà. Bíbí rẹ̀ kò ṣeé fowó rà rárá. Tó bá tún wá bíyàn, ó tún yẹ kéèyàn tún rẹ̀ bí. Ẹ jọ̀wọ́, èyí tó lóun Aláàfin lójú tèmi o, èmi ò mọ̀ bóyá Ifá ló yàn o, nítorí Ifá tá à ń sọ yìí, èmi ò ń ṣe babaláwo, mi ì mọ́fá dáadáa, àmọ́ súnsúnmọ́ tí mo súnmọ́ àwọn èèyàn pàtàkì nílé onífá tó jẹ́ onífá, tó bá ń kí ifá, wọn á ní Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, Ifá olókun asọ̀rọ̀ di ayọ̀, àtórí ọmọ ẹni tí ò sunwọ̀n ṣe. Kí Ifá kó tún orí gbogbo wa ṣe o, àtòrí àwọn ọmọ wa o. Ẹni tí ó bá wá rí ààfin Ọọ̀ni fín, orí irú àwa ó ti rá àwa náà fín nìyẹn o. Nítorí ẹ̀ mo sọ pé mo ò tí ì mọ̀ bóyá Ifá ló fi mú arákùnrin yìí. Tó bá dẹ̀ fẹ́ jẹ́ ká mọ̀, kọjọ́ kọjá tún Ifá yẹn dá, tí kò ń ṣe níbi kankan ní Ọ̀yọ́ ló máa ti dá Ifá yẹn. Wọ́n máa gbé gbogbo àwọn onífá wá ní láàrin ìta gbangba, òun là á máa fi wá mọ̀ ká tó wá mọ̀ kí la máa sọ. Bíbí rẹ̀ ò ṣe fowó rà o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lórí ìgbà tí bàbá wa olórí aládé, bàbá wa ẹni ìtàn Ògúnwùsì, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí Ọọ̀ni, adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀ bàbá. Ìgbà tó wọrí o, tó gorí àpèrè, ẹ wo bó ṣe ń kó ẹbí jọ, bó ṣe ń kó ara jọ, bó ṣe ń kó orí àwọn ọmọ tí ò sunwọ̀n ṣe, bó ṣe ń kó wọn jọ, ó ń jíṣẹ́ Ifá ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ọ̀nìrìṣà, síbẹ̀síbẹ̀ kò fojú pẹ́ nìkankan rẹ́, ó rẹ̀rẹ̀ lẹ̀, nítorí wọ́n ní ẹni tó bá rẹ̀rẹ̀ lẹ̀ lẹ́lẹ́dùmarè máa ń gbé sókè. Àbẹ́ẹ̀rí bí ó ṣe ń gbayì, àwọn èèyàn kò wọn ò nídìí kó sọ̀rọ̀, àwa lọ́mọ ogun ẹ̀. A ní ìkàṣẹ lọ sí palace ká lọ fira wọn, a máa jà náà ni. Ẹ wo arákùnrin yìí, kò wo po, kò wo ipò, ó wọjú orí Aláàfin àná, ikú bàbá yèyé, ẹni tó ń pè ní ikú bàbá yèyé gangan nìyẹn. Bàbá rere, káwọrẹ máa jẹ nímú rẹ̀, kímú rẹ̀ máa jẹ létí ọpọ́n. Ó máa lọ kí wọn.
Gbogbo àwọn èèyàn ṣe sọ̀rọ̀ tó, àwa tá mọ̀ á rí i pé arákùnrin yóò wò pò tí Olódùmarè adániwáyé tó gbé sí ó wọlá ọjọ́ orí. Bàbá dẹ̀ dìde, bàbá welcome ẹ̀, bàbá tún ní bàbá lórí ọba wa ní. Mo kà á, mo gbọ́. Ẹ jọ̀wọ́, kí ló kù? Eléyìí ò tí ì dé, kò tẹ̀ tí ì mọ nǹkan tó ń pè lórí àpèrè gangan pàápàá sef. Bóyá àwọn tó mú wọn pè bí lọ, bóyá wọn sọ sítórì fún, àbí bóyá nítorí ọ̀rọ̀ Yorùbá wa, nǹkan tá a máa jẹ la máa ń wá. Ọ̀rọ̀ tó bá dẹ̀ máa dùn sómùgọ̀ létí la máa ń láì láti sọ. À á ṣìyàn lọ́nà, inú wa dẹ̀ máa dùn nítorí nǹkan tá a fẹ́ jẹ. Ká máa sọ àwọn rádaràda rédèrèdè tọpẹ́ra ọlọ́mọ Ọ̀yọ́ tó wà l'Amẹ́ríkà tó pè kan ní Maruf, Maruf àbí kí ló ti ń pè é, Maruf àbí kí ló ti ń pè é, àgbóhùn ẹ̀ mọ́ ń sìn. Bóyá ohun ẹ̀ ti há, bóyá Trump ti há ohun ẹ̀, tó ń sọ̀sọ́kùsọ, tó ń sọ sítórì tó mọ̀ túmọ̀ ẹ̀, bóyá àwọn lọ́ǹtì ló ń gùn ún. Ẹ jọ̀wọ́, kí ló jẹ́? Kò bọ̀wọ̀ fún Onírìṣà tó jẹ́ ọba tàwa, ọba gbogbo Yorùbá. Mo tún wo program kan lórí TV tí àwọn bàbá àgbàlagbà, ẹ tẹ̀ wo bí tó gbéjókòó tiẹ̀ sí, ẹ wo bí tí orípò orí àpèrè Ọ̀ọ̀ni, ẹ wo bí tó gbé sí nínú program náà tó ṣe ìmẹ́ntò organize program ẹ̀, kò tiẹ̀ wo distance ni. Àwọn aládé àgbàlagbà tó ti gbadé kóhun tó wá dẹni tó ń pè láláàfin, wọ́n dìde, wọ́n kí Ọọ̀ni, wọ́n ṣọ̀yàyà. Tọ́ni fi kọjá lẹ́gbẹ̀ẹ́, ó jókòó, ó wú bí bọ́ọ̀lù tó bọ́lẹ̀, ó wú bí búrẹ́dì tó jábọ́ nù omi. Àbà, ẹ jọ̀wọ́, kí ló dé? Wọ́n ní bó bá jẹ́ pọ́mọdé lọ́gbádé fún ẹjẹ́ àbáṣe, ó ti di bàbá ọgbọ́ ànìyẹn. Bó bá dẹ̀ já gbàlagbà, ẹjẹ́ àmọ̀yẹ. Ìyẹn ti tójú lẹ̀ mọ́lẹ̀ mẹ́. Kí la fẹ́ lọ jẹ́ kó lọ sí lọ́dọ̀ ni? Tó bá lòun lọ lọ́la, àwa dé Nàìjíríà lénìí. Mo àwa ò dẹ̀ ní dé Nàìjíríà lásán, à load mọ́tò ni, a máa kò ní débẹ̀ ni. Àwọn tó wá lòun ń pè lẹ́rù ikú yẹn o, àwọn tí wọ́n ń pààyàn lórí ẹ̀ tiẹ̀, à sọ̀rọ̀ lórí yẹn ṣá. Àwọn tí wọ́n na Awíkóńkó lórí tiẹ̀, à sọ̀rọ̀ lórí yẹn náà o. Ẹ jọ̀wọ́, ọjọ́ wo lẹ rí ibi tọ́ni ti rìn táwọn èèyàn kan ń léèyàn kan kó wájú ẹ̀? Ewọ̀ tó bá lóun máa lọ, wàhálà máa bẹ́lẹ̀ o. Ẹ̀já káwá sòótọ́ o. A lè jọ mọ òyìnbó lápá kan, ọmọ Yorùbá gidi gan làánà, ọmọ aládé làánà o. A dẹ̀ bọ̀wọ̀ forí adé, a bọ̀ fáwọn gbarúmọlẹ̀, a bọ̀ fọ́rúnmìlà, a bọ̀ fọlọ́dùmarè, a bọ̀ fáwọn ayé, àwọn ìyá tólódùmarè gbé ilé ayé lé lọ́wọ́, àṣírí ilé ayé tó gbé wọn lọ́wọ́ sáà kò gbọ́dọ̀ lọ. A need Ọ̀ní ò ní ìdẹ̀, Ọ̀ní ò tiẹ̀ mọ̀ bóyá ó exist. Àmọ́ àwa ṣe bí Ọ̀ọ̀ni, nítorí ẹni tó bá ti jẹ́ tiwa, àwa náà mú wẹ̀, à humble ara wa. Àmọ́ Ẹ jọ̀wọ́, kẹ́nìkankan má tiẹ̀ tí ì jẹ́ kó happen nísìnyí ipe irú yẹn, wàhálà abẹ́lẹ̀ o. Apá president wa gan ò ní tó, apá governor bótọ̀ṣun ò ní tó. Tí Olúbàdàn bá fẹ́ lọ kí Ọ̀ọ̀ni, àákólù lóríṣiríṣi. Tí Aláké bá fẹ́ lọ kí Ọ̀ọ̀ni, àákó ìlú lóríṣiríṣi, torí ọmọ wọn ni, bàbá wọn ni. Bí bàbá wa Àyàngbìnrin bá fẹ́ lọ, àákórìn lórí àákólù lóríṣiríṣi. Àmọ́ eléyìí àbí emir Ìwó, ẹ má jẹ́ ká tí ì ṣe ẹni sí sà, nítorí a lè jẹ́ kí èèyàn tẹ ojú ọmọ Yorùbá mọ́lẹ̀ ká máa sọ Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni gbogbogbò, Ọ̀ọ̀ni àgbáyé, òjíṣẹ́ Olódùmarè. Ààyè afẹ́fẹ́ gan nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni. Ẹ wò gba COVID, ẹ wo gbogbo nǹkan tọ́ọ̀ni ṣe. Kí ló ń ṣe? Ṣé òun mọ̀ túmọ̀ àpèrè ọba ni? Tó bá mọ̀ túmọ̀ àpèrè ọba, kò yẹ kó máa tẹ ọmọ ní ìsàlẹ̀ Èkó. Àwa máa ní ọmọ nílẹ̀ àtẹ jẹ́jẹ́, àjòjì àtẹ gìrìgìrì. Nítorí kí ni? Àjòjì tó bá tẹ̀ gìrìgìrì, ó máa yọ̀ ṣubú ni. Àwa ò ní yọ̀ ṣubú, nítorí pé kí ni? Àwa tẹ̀ jẹ́jẹ́, ó dẹ̀ ti di dandan kílẹ̀ gbà wá. Ilẹ̀ ò ní yọ ẹnìkankan wá ṣubú o. Òun ni kó lọ tún ara ẹ̀ ṣe. Tó bá wá sí Èkó, táwa bá gbọ́, tá a bá tiẹ̀ wá Nàìjíríà, àwọn máa block ẹ̀ láti toll gate ni pé a fẹ́ rí. Àwa sọ síbẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àṣẹ Olódùmarè ni. Àfi tó wá yẹ kó omi Èkó kó gbóhùn lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ pẹ̀lú àwọn ẹran tó kóra wọn tó náà ń ṣe kiri. Ẹ jọ̀wọ́, ṣé ẹni tí àwọn ọmọ ẹ̀ náà ló ń tọ́nà yàn lóògùn, tẹni náà kú, ẹni ẹlẹ́ni kó jókòó ẹ̀sà Amẹ́ríkà, nǹkan tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀. Ṣèbí nǹkan tó tún fẹ́ ṣe fún ta ni Awíkóńkó nìyẹn tọ́lọ́dùmarè ò gbà. So ẹ jọ̀wọ́ ẹ̀gbọ́n, mo rọ̀ yín, mo bẹ̀ yín ni, ẹ bá a ṣe nǹkan míì for now. Ẹ tẹ̀ má máa já a máa sọ̀rọ̀ ọkùnrin yẹn, kánú àwa náà lè máa dùn, ká lè máa gbọ́ program yín sà. Ó ti eyín, ó ti eyín. Ẹni táwa bá tẹ̀lé, tẹ́nìkan bá rí ẹni táwa bá tẹ̀lé fín, ẹni náà jẹ̀yà o, ẹni náà jẹ̀yà o. So kó lọ kọ́ bó ṣe ń ṣe bí ọba, kó lọ kọ́ bó ṣe ń hùwà, kó lọ kọ́ bó ṣe ń ṣe bí ọba. Ó yẹ bàbá wa Lámídì àná, ikú bàbá yèyé, nítorí pé kí ni? Bàbá mọ ohun bàbá ṣe bó ṣe yẹ kó ṣe, kò lọ́tàá. Ó ti eyín. Eléyìí tí kò tiẹ̀ tí mọ̀ túmọ̀ orí àpèrè, ó ti lọ́ta lóríṣiríṣi. Ta ló sọ̀rọ̀ ẹ̀ rere? Àfàwọn ọ̀kọlà rádaràda rédèrèdè àwọn bíi tiẹ̀. So ẹ má bínú o, program yẹn mo ní kémi náà jẹ́ kẹ́ mọ̀ yìí pé ẹ jọ̀ọ́ o, kò sí ẹnì kankan ọmọ tó bí lẹ́ni kò fi Ọ̀ọ̀ni ṣeré, afẹ́fẹ́ kò fi Ọ̀ọ̀ni ṣeré, ìmọ́lẹ̀ kò fi Ọ̀ọ̀ni ṣeré, òkùnkùn kò fi Ọ̀ọ̀ni rìnsà ṣeré. Àdìmúlà, Ọlọ́fin Àdìmọ́là, igbákejì òòṣà, Igbákejì Olódùmarè. So obìnrin ò fi ṣeré, ọkùnrin ò fi ṣeré. Abẹ́ ẹ̀gbọ́n ni wọ́n ní ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ, oṣó ilé ẹ̀yọ̀ mọ́ wa. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ, àjẹ́ ilé ẹ̀yọ̀ mọ́ ni. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mọ́yẹ, atẹ́gùn ayé ẹ̀yọ̀ mọ́ nírìṣà. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ, gbogbo àgbáyé ẹ̀yọ̀ mọ́ nírìṣà. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ. So ẹ jọ̀ọ́, Ọ̀nìrìṣà ń ṣe ẹni àárín fi o. Ẹni tó bá dẹ̀ fẹ́ ní Ọ̀nìrìṣà fi, ó ti ríru àwa fín nìyẹn. Bí mo ṣe sọ, Kẹ́hìndé Òkúnnù lèmi o, Prince ọmọọba Èkó, ọmọ ọmọ Ṣókùn, ọmọ Ògbóni Ìdú Tàfá nísàlẹ̀ Èkó. Àwọn ò rányàn ń ṣẹ́ o. Bá ṣe kàwé, àwa ò ka àìmá ní tẹríba fẹ́yàn àkàmọ̀wé o. Bá dẹ̀ ṣe kàwé, akọgbọ́mọ. Ẹ jọ sà, ìwé education ọ̀nà méjì ló wà o. Wọ́n ń pè kan ní formal education, òun ni ẹ̀kọ́ ilé tó pé ń kọ́ wa, ẹni tí ò bá ní ó kó òun ó kà wọ́n tóbi. Wọ́n pè kan ní formal, ìyẹn ní ẹ̀kọ́ léèwé complement akọ yẹn bí ọ̀gá complement sí ẹ̀kọ́ ilé nìyẹn. So ọmọ tó bá bíire, tó bá kọ́ láti ilé, òun ló lè balẹ̀ ayé gbé o. So wọ́n kọ́ bàbá wa, olórí wa lórí ilẹ̀ Oòduà, bàbá wa Onírìṣà, wọ́n kọ́ bàbá tuntun ara ẹ̀ kọ́, òun ló fi ń jẹ́ Ọ̀ọ̀ni lénìí, táyé ń fẹ́ lọ́tún, táyé ń fẹ́ lósì. Bàbá, ayé á fẹ́ gbogbo wa o. So mo align pẹ̀lú program nǹkan tí bàbá yẹn sọ tọ́pẹ̀ yín láti UK yẹn. Mo align pẹ̀lú ẹ̀ tó jẹ́ kémi náà dẹni tó ń gba yín sọ̀rọ̀ lálẹ́ yìí. Mo align pẹ̀lú ẹ̀ and I stand by it. Àmọ́ mo fẹ́ bẹ̀ yín lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ má sọ òyìnbó púpọ̀ pẹ̀lú àwọn program tẹ̀ ń ṣe, nítorí Oòduà là ń sọ. Mo kàn fẹ́ já ẹ̀ sí yín ni. Ẹ jọ̀ọ́, tàbá máa bá àwọn èèyàn sòyìnbó, àwọn tí wọ́n jẹ́ èèyàn wa.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àjùwègé. Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbámú lọ́wọ́ ayé ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò pérégedé o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò tówó tọmọ o.
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa rere jẹ́ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègede o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.